Soup o, pepper soup, pepper soup, pepper soup. Ṣé ó ti tó yín?
Omi ti tó, ẹ sáà fi nǹkan sí òbò, omi ti tó.
Kí n fi nǹkan sí? Kí ni nǹkan tí mo fi sí?
Ẹ fi nǹkan sí i.
Kò tí tó yín.
Ah.
Kò tí tó yín.
Ó ti tó, ó ti tó.
Ó ti kò tó bá kó gbogbo pọ́ọ̀tù fún yín. Kó tó tó yín. Daddy Ella, bóyá lọ máa bọ́ wá kó wá gba pepper soup. Bó tiẹ̀ jẹ ṣu, wá jẹ pepper soup torí fọ́tò ògùn. Kí pepper soup lè jẹ gbé lọ. Àbí wàá jẹ ṣu ni?
No.
Ó jẹ ṣu.
No.
Ẹ lọ mú ṣu.
Mo jẹ chicken.
Make sure kó jẹ tán o. Oya, ya, ya, mú, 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 mú. Mú ọbẹ̀